Látàrí bí gbajúgbajà òṣèrébìnrin tíátà ìyẹn Ọlájùmọ̀kẹ́ George ṣe kẹ́gbajàre wípé òun kò rí ọmọ òun tó ti lé lógójì ọdún, tí òun kò sì nílé lórí, tí àìsàn sì ń ṣe òun pẹ̀lú. Pẹ̀lú omijé kíkorò nìyá náà fi ń sọ ohun tó ń là kọjá, èyí tó mú kí àwọn èèyàn máa dáwọ́ jọ fún màmá náà láti lọ́ọ́ gba ìtọ́jú nílé ìwòsàn tó dára. Ìròyìn ayọ̀ tá a gbọ́ ni pé wọ́n ti rí ọmọ Ọlájùmọ̀kẹ́ George ìyẹn Adéọlá, tí Bíọ́lá Adébáyọ̀ sì ti bá sọ̀rọ̀. Orílẹ̀-èdè Mali ni Adéọlá ọmọ Jùmọ̀kẹ́ George wà. Ohun tí Adéọlá sọ ni wípé òun kò níwèé ni kò jẹ́ kí òun wálé, àti pé òun kò ní nọ́ńbà ẹnikẹ́ni nínú ẹbí òun ni kò jẹ́ kóun pelé. Bíọ́lá Adébáyọ̀ jẹ́ kó mọ̀ wípé ara màmá rẹ̀ kò yá àti pé ó wà nílé ìwòsàn báyìí.
Àǹtí Ọlá, ṣé ń gbọ́ mi?
Bíọ́lá Adébáyọ̀ bá Adéọlá ọmọ Jùmọ̀kẹ́ George sọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ má bínú, mo wà lẹ́nu iṣẹ́ látẹ̀kan ni, sorry. Mo ń sọ wípé tá a bá wá ọ̀nà tẹ máa fi wálé ńkọ́, kí la lè ṣe?
Àǹtí Bíọ́lá. Nǹkan ló ṣẹlẹ̀ ní wípé ṣẹ́rí ọdún náà nísìnyí tí bá máa wálé, mi ní ìwé tí màá fi rìn lọ́nà. Ṣé you understand?
Okay.
Mi ní ìwé tí màá fi rìn. And number two, owó tí màá tún fi wálé. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣé kò sí báwọn tí ò níwèé bọ́n ṣe ń rìn ni?
Kò sẹ́ni tó máa rìn lọ tí ò ní níwèé, Bíọ́lá. Àwọn ọmọ Nàìjíríà tó wà ní custody àwọn people yìí, wọ́n lé ní 500. Wọ́n fi báwọn lè bọ́ sọ́nà láì níwèé.
But my
Wọ́n dẹ̀ ti gbé wọn kì í fi wọn lẹ̀.
Oh.
Ẹ̀wọ̀n náà máa tìyàn mọ́.
But my thing is, kí ló dé tí ẹ ṣe jẹ́ kí mummy tiẹ̀ láì dáa? Bó tiẹ̀ jádùúrà lásán ló ń gbà fún yín, kódà. Hello?
Hello, mo ń gbọ́ yín.
Ṣé mummy ṣẹ̀yìn ni? Ṣé ń bínú sí wọn ni? Ṣé ń bá wọn jà ni?
Mi ì bá wọn jà, mi ì bá wọn jà. Ẹ̀nà tó bá yẹ pé tí nǹkan wà lọ́wọ́ mi tí mo ti lè fi bá wọn sọ̀rọ̀, wọn máa ti tún bá wọn sọ̀rọ̀. Wọ́n nísìnyí ó ti pẹ́ gan-an àti tó bá wọn sọ̀rọ̀ gan sí gan, mi mọ bí mo fẹ́ ṣe.
But ṣé bí sim kan ni mo fi ń bá yín sọ̀rọ̀ yìí?
Àǹtí Bíọ́lá.
Eh?
Mi ò ní contact kankan lọ́wọ́. Eléyìí nísìnyí ní ó sì ní. Ṣé you understand? Ipò ẹni tó fún mi ní SIM yìí for the main time ni because ọmọ ìlú yìí lòun. Ṣé you understand? Ọmọ ìlú yìí lòun because èmi ò ní NIN ìlú yìí tí mo lè fi ṣe SIM tọ̀dọ̀ mi tí mo lè fi ra SIM.
Ọjọ́ wo lẹ ti bá wọn sọ̀rọ̀ gbẹ̀yìn? Ọjọ́ wo?
Ah, ó ti pẹ́ o.
Ṣé tí máa fún yín ní nọ́mbà wọn, ṣe máa pè wọ́n?
Àwọn làákùn gbọ́ o. Mi ní parọ́ fún yín, mi mọ̀ bí because mo mọ wọn bí wọ́n wà, wọ́n máa ké ni, wọ́n máa ké lórí fóònù. Mi ì dẹ̀ fẹ́ ṣe ló pè mí báyìí kí n kàn yọ sí wọn lójijì. Ẹ̀ máa mọ̀ yìí pé mo ti rí wọn face to face. But nísì tí mi ì tí ì rí àti wálé, mo máa wà mí ní wàhábì láti fi bá wọn sọ̀rọ̀ pé wọ́n máa kí máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣe understand? Mi ì fẹ́.
Ṣé ẹ pè àwọn ọmọ yín ń kọ́? Ṣé ẹ ń pè àwọn?
Kò sí mo ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀.
So ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ in 4 years?
Contact family kankan mi reach anybody, kò sẹ́yìn kan tí mo fẹ́ bá sọ̀rọ̀. Mi ò ní SIM tí mo lè fi bá anybody sọ̀rọ̀, mi ní contact anybody.
Ah, ah. Kí lẹ wá fẹ́ ká ṣe báyìí? Ṣé mọ̀ pé àwọn èèyàn ti ń drag mummy yín gan o, wọ́n ní pé rọ́ ni.
Wọ́n ní pé ẹ mọ ẹ wọ́n mọ ibi tẹ́ wà, wípé ẹ̀ ń sọ ẹ wípé wọ́n ń bá yín sọ̀rọ̀, pé mummy yín mọ ibi tẹ́ wà. Wọ́n dẹ̀ ti ń drag wọn gan, ó dẹ̀ ti ń di wàhálà gan. Wọ́n ní mummy yín mọ ibi tẹ́ wà, pé mummy yín wá parọ́ gbowó, wọ́n fẹ́ torí pé wọ́n fẹ́ scam àwọn èèyàn lọ́n ṣe wá tà wá sọ bẹ́ẹ̀.
Àti dára ìwé jẹ́ kán máa sọ yìí. Jẹ́rí nǹkan tó máa ń dùn mí fún ọ̀rọ̀ àwọn èèyàn ní íńtánẹ́ẹ̀tì yẹn. Wọn ò ní mọ bọ́rọ̀ ṣe jẹ́. Wọ́n á ti máa sáré máa sọ nǹkan tí kò yẹ kó sọ lẹ́nu. Ẹ́ bí wọ́n ṣe wà yìí nísìnyí, tí n bá sọ fún yín wípé tó bá jẹ́ wípé kì í ṣe pé bóyá àdúrà wọn gan àtẹlẹ́dàá wọn tó wà pẹ̀lú mi, ó yẹ kí n ti wà lára àwọn táwọn Boko Haram pa ní 4 years ago. Ìyá àti Bíọ́lá, I've go through a lot nílùú yìí, ṣe understand?
Èbò èèyàn wá ń fi irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ̀ náà. Bó tiẹ̀ jẹ́ kẹ́ pé èèyàn kan tó mọ̀ wọ́n kán máa bá yín pè wọ́n pé ẹ wà lálàáfíà o, ẹ máa reach out o, nǹkan kò ṣe yín o, ẹ kò lọ opportunity àti àbí ṣé báwo ló ṣe rí lára yín? Ìyá mà là ń sọ ìyàtọ̀ àwọn ọmọ téèyàn finú ara ẹ̀ bí.
You understand?
Kí lẹ wá fẹ́ ká ṣe báyìí? Hmm? Kí lẹ fẹ́ ká ṣe báyìí? Ẹ́?
Nǹkan tí ẹ bá mọ̀ jẹ́ pé ẹ lè ṣàlágbára tí mo lè fi wálé, because èmi fúnra mi, ó ti sú mi already, ṣe get.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn pé kí ni ká ṣe, báwo la ṣe lè ṣe.
Everything about this country náà wulẹ̀ náà kò bá mi. Èmi nísìnyí Fọlá pé ní Kúfọlá dìde ni mò ń ṣe. Because èmi ò. Ṣé ń gbọ́, Isabiola? Èmi fúnra mi, mi ò gbó lọ títí. Bí because bẹ́ẹ̀ bí iná nọ́mbà two kò bá mi ní ara mu, but mi ní jọ ìgbà tí mi ò mọ bí mo ṣe fẹ́ wá sílé. Ṣé ẹ understand?
Kí ni weather bẹ̀?
Ibi ìbà ìgbóná.
Ó gbóná, okay.
And number one, òtútù wọn ó le gan.
Ṣé mọ nǹkan?
Ṣé understand?
Ẹ pé àwọn èèyàn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ béèrè lọ́wọ́ wọn pé tẹ bá fẹ́ lọlé, báwo lẹ ṣe lè ṣe. Ẹ béèrè, tẹ bá ti béèrè, kẹ send message sí mi padà. Ẹ jọ̀ọ́, we have to sort this, not because of anybody. Your mom is not fine. Bí mo yín bá yín sọ̀rọ̀ ẹ̀, hospital ni mummy yín wà o. Ṣe bó ṣe bẹ́ẹ̀ lábúrò, kí ló dé tẹ̀ kí n bá fẹ́ sọ̀rọ̀ náà, tẹ́ bá tiẹ̀ bá mummy sọ̀rọ̀?
Àtìgbà tá a ti sin daddy, ó ní máa ti fẹ́ ti ríra sójú gbẹ̀yìn.
Ẹ bọ̀ ìyẹn ò ní.
Kò sẹ́ni tó mọ̀gbà tí mo kó Nàìjíríà, Isabella mi nípa Isabella mi nípa ọ̀rọ̀ fún mi ìdágbére fún anybody. And fóònù tí mo mú kò lè gangan bàjẹ́. Mi tún mọ bí mo ṣe ṣe bí wọ́n jí mọ́ mi lọ́wọ́ níbi because wọ́n ń jalè bí báyìí. Tó mi ìtẹ̀ wá ń reach anybody, mi ò mú contact anybody lọ́wọ́.
Ok, ẹ lọ find out, kẹ́ jẹ́ ká mọ nǹkan tá a bá lè ṣe, kẹ́ jẹ́ ká mọ̀ bọ́. Èmi ń rò pé kẹ́ bá mummy yín sọ̀rọ̀ o. Ọlọ́run ò ní fi kú tó yá pa wá o. Ẹ ká máa regret nǹkan téèyàn wá ṣe. Ó ti yé yín. Ọlọ́run á bá wa keep wọn, á bá wa lé ọlọ́rẹ̀ ẹ̀mí wọn o. Alright. Any other information, ẹ jọ̀ọ́, ẹ send ẹ sí mi, ẹ jẹ́ kí n mọ̀, káwa náà máa work on nǹkan tá a bá lè ṣe.
Okay.
Alright, ẹ ṣé mà.